Àwọn àgbẹ̀ onírẹsì láti oko ìjọba tó wà ní Màgbòrò àti Mátọ́gí àti àwọn olùgbé agbègbè náà tó wà níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé fi ìdùnnú àti ayọ̀ gbàlejò gómìnà àti àwọn tó kọ́wọ̀ọ́rìn tẹ̀lé e níbi ìfilọ́lẹ̀ ìkórè ìrẹsì ti sáà ọdún 2024. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún gbàgbọ́ pé kì í ṣe pé ìpínlẹ̀ Ògùn ti darapọ̀ mọ́ ìpínlẹ̀ tó ń gbin ìrẹsì nìkan, ṣùgbọ́n ó jẹ́ ara ìgbésẹ̀ láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀-ajé àti ìpèsè iṣẹ́ fún àwọn olùgbé agbègbè ọ̀hún. Gómìnà ṣàlàyé pé àkànṣe iṣẹ́ yìí jẹ́ ara ìlànà ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti fòpin sí ìṣẹ́ àti ebi ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́ nípa ìpèsè oúnjẹ tí kò gbówó lórí fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Ó tọ́ka sí pé Ọlọ́run fi ilẹ̀ tó dára àti àwọn ènìyàn tó fi mọ́ ohun àlùmọ́ọ́nì jíǹkí ìpínlẹ̀ Ògùn, léyìí tí yóò jẹ́ kó lè mú àlá rẹ̀ ṣẹ. Ó ṣèlérí láti pèsè kànga dẹ̀rọ tó ń lo ìtànṣán oòrùn sí orí àwọn oko náà. Bákan náà wọn yóò pèsè ẹ̀rọ tó ń fò lójú òfurufú tí yóò máa fín oògùn tó ń pa kòkòrò àti pé wọn yóò ṣe àtúnṣe òpópónà kan ṣoṣo tó wọ oko ìrẹsì náà. Àwọn tọ́rọ̀ kàn nínú èyí tá ti rí àwọn àgbẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà fún àtìlẹ́yìn àti ìpèsè àyíká tó dára fún àṣeyọrí okòòwò wọn.
Ilẹ̀ ta ní nílùú Màgbòrò ní àdúgbò wa níbí báyìí, ó lè serve gbogbo Nàìjíríà, torí ilẹ̀ yìí lọ báyìí títí lọ sí Ìrọ̀ ni. À ń bẹ gómìnà wa kẹ́ bá wa develop ẹ̀ kí iṣẹ́ àgbẹ̀ yìí kó múlẹ̀ dáadáa nílùú Màgbòrò.
Igba àwọn àgbẹ̀ ni wọ́n pín sàárè ilẹ̀ oko kọ̀ọ̀kan fún ní ìbẹ̀rẹ̀ oṣù kẹrin ọdún yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí í dá oko náà nínú oṣù karùn-ún, wọ́n sì ti ń kórè nínú oṣù kẹjọ tí a wà yìí. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn.